Ọ̀yán nílé èrò ìyàwá ẹ̀ka rèlú Ọ̀ṣun nítorí ọlọ́jọ́ ìbí tòní tọ́ sí kíkí, ìyẹn bàbá wa Àlùfáà Sólómọ́nì Adéwọlé gangan láláyọ̀. Ẹni ọdún babaláyé kó máa dúpẹ́ ṣe bẹ́lẹ̀ yẹlẹ̀ yẹ́yẹ́. Ẹ kú ọjọ́ ìbí tòní, lọ́lá Olúwa ẹ̀mí yín á ṣe púpọ̀. Ẹni ọ̀wọ̀ Sólómọ́nì Adéwọlé, ẹ ò ní bùrìbùrì kẹ́ ẹ jíjó ẹ̀sìn láyé. Nínú ọlá ẹ ó máa gòkè sí i, ẹ ò ní tán, ẹ ò ní mòṣì. Ìran ọ̀gẹ̀dẹ̀ yìí sunkún àti dẹ̀, ara ò ní ní yín lọ́dún tó wọlé, ẹ ò sì ní mọ̀ nira. Kórí ó jẹ́ ẹ ṣàmọ́dún nínú owó tòun ti dẹ̀ra. Ṣebí ta gbangba làbẹ́wé adírégéńgé. 90 ọdún òní kòkòkò lára ọ̀tá lé. Lọ́lá Olúwa ẹ ò ní lùgbàdì àìsàn. Nínú iṣẹ́ Olúwa ẹ ò ní ṣe é tì, ẹ ò ní ṣe é tẹ́. Àtẹ̀pẹ́pẹ́pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà, kórí ó jẹ́ ẹ̀tẹ́lẹ̀ yìí pẹ́. Lọ́lá Olúwa ẹ ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Dáfídì Olúwafẹ́rànmi ọmọ Òjó ń ló rán mi níṣẹ́. Ó ní máa kí grandpa òun tòótọ́. Ó ní kí yín, ó ní kí yín. Ó wá ní ẹ ò ní fọjọ́ ìbí tòní ṣàṣe mọ́. Ó ní kẹ́ ẹ ṣàmọ́dún nínú owó, nínú ọlá, àtàìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Ṣe bá ọmọ Ìyẹ̀rú Ọ̀yán ni yín? Ìyẹ̀rú Ọ̀yán mo fẹ́ràn, mo jàre, mo jàre ọ̀rọ̀ wọn ti lóye. Ẹ̀yin lọ́mọ abánijà má jẹ̀bi ẹni. Ọmọ èrò jẹ́wọ́ títà mo tà tán. Sísan ló san ìyẹ̀rú lóde ògbógi. Ògbógi tó súná kankan. Ògbónìyàn apìtàn ọ̀rọ̀ lóye. Pẹ́pẹ́pẹ́ laṣọ àwọn tán. Ẹlẹ́gọ̀dọ̀ laṣọ Ìjẹ̀ṣà. Èyí ó bá yẹmí lọ́jà ni ẹ̀rà ń mi wálé. Kí n róhun tó bí ṣẹṣẹ kú olóyè lóde ọba. Wọ́n lu kò sórí mi òjó. Wọ́n làgẹ̀rẹ̀ wọn ò pẹ́sẹ̀ dà. Ìgbà wọn lu yẹ́yẹ́rù bá mo bá fi jó sí i. Wọ́n bá ní ìmọ̀ jíjó olóyè lọ. Wọn kì í jíjó olóyè dún ni. Bẹ́ẹ̀ wọn kì í jíjó olóyè dun ìran bàbá tó bí yín lọ́mọ. Ẹ ò ní rántí ọjọ́ ìbí tòní bú sẹ́kún. Gbogbo eré tẹ́ ẹ fòwúrọ̀ ṣe á dalẹ̀.